YouTube. Ṣé o fẹ́ mú mi wọ̀ sí? Ṣé àwọn fi mí sílẹ̀ jàre?
Daddy, ẹ dúró. Tipátipá ló fi máa fi TikTok fún mi. Nísìnyí YouTube ni mo gbé lọ. We now have our new YouTube channel named Ayo Olaiya Crafts.
Ó pọ̀. Craft!
Hey.
Hey!
Subscribe button and we are going to be showing agbaye Party on the YouTube channel.
Yes. Ó pọ̀.
So you all should watch. Stay tuned. I love you all. Mwah.
Ayo Olaiya Craft.
And we are giving you the best.
Ó pọ̀, ó pọ̀. Ẹ̀yin tèmi, ó yá, mo tún ti dé.
One.
Àṣẹ YouTube náà mo tún dé yìí. Ẹ gbà mí, ẹ bá fẹ́ gbà mí, mo ti dé sí YouTube ẹ̀. Ìgbà gbogbo ṣe ẹ ṣàbàdàn. Fisáyọ̀ ò ní pa mí. Lórí YouTube, ó yá, guys, you need to subscribe to Ayo Olaiya Craft.